Ìjọba ti sọ̀rọ̀ lórí ọdún Ọ̀rọ̀ táwọn kan fẹ́ẹ́ ṣe lẹ́kọ̀ọ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti rọ àwọn aráàlú láti má ṣe ka àhesọ tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára nípa ètùtù ọ̀rọ̀ tí wọ́n ní yóò wáyé lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àti ọjọ́ Etí Friday sí. Láti bíi ọjọ́ mélòó kan ni wọ́n ti ń gbé àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ ayélujára káàkiri, àgàgà lójú òpó wàsáàpù, níbi tí wọ́n ti ń sọ pé káwọn èèyàn àgbègbè kan nípìnlẹ̀ Èkó ṣọ́ra wọn, àgàgà àwọn obìnrin, àwọn àjòjì, nítorí irú àkókò tí ètùtù náà yóò bẹ̀rẹ̀ láàrin aago 12 òru sí 5:30 alẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù yìí sí ọjọ́ Etí Friday ọjọ́ 21 oṣù keje ọdún yìí ni wọ́n ní wọn yóò gbé ọ̀rọ̀ náà. Nínú àtẹ̀jíṣẹ́ orí ẹ̀rọ ayélujára yìí ni wọ́n ti kéde kónílé-ó-gbélé fáwọn obìnrin àti àjòjì pé àwọn tó nílẹ̀ fẹ́ ṣètùtù. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù yìí tí akọ̀wé àgbà fúnjọba ìpínlẹ̀ Èkó Gbóyèga Àkọsílẹ̀ bá akọ̀ròyìn Punch sọ̀rọ̀ tó ní káwọn èèyàn má ṣe ka ọ̀rọ̀ náà sí nítorí ọ̀rọ̀ rúnrún àti irọ́ tó jìnnà sóòótọ́ ni. Kì í ṣe nǹkan tó yẹ kíjọba tiẹ̀ máa sọ̀rọ̀ lé lórí nítorí kò mú ọpọlọ dání. Àbí kí nìtumọ̀ pé àwọn tó nílẹ̀ fẹ́ ṣètùtù? Káwọn èèyàn dákun kó ọ̀rọ̀ yẹn dànù jàre. Lára àwọn àdúgbò tí wọ́n dárúkọ pé wọ́n ti fẹ́ẹ́ gbé ọ̀rọ̀ jáde nínú àtẹ̀jíṣẹ́ ọ̀hún ní Ìkàtẹ́ àti gbogbo agbègbè ẹ̀, Àmúwò Ọ̀dọ̀fin, Ìjọra Bádíà àtàwọn àdúgbò tó yí i ká, Ìkòròdú, Ọjọ́ta, Bàrígà, Ṣómólú àti gbogbo àwọn agbègbè wọn, Igbóbì Sábẹ́, Òjòdú Ìṣẹ̀rí, Èjìgbò Ìdímù, Ìsọlọ̀ Kọ́tà, Sílàsàmàjà àti gbogbo àwọn agbègbè ẹ̀. Àwọn agbègbè míì tún ní Ibà, Ìkọ̀tún Ìgàndò, Mushin, Láwánsọ̀n, Ìtìrẹ́, Sàngótẹ̀dó, Ìjẹ̀gùn Ìṣẹ̀rí àtàwọn àdúgbò míì bẹ́ẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.